Like you don't even know your body is so fine.
Níbi ọdún mélòó kan sẹ́yìn, ní 30 ọjọ́ nínú oṣù keje, 30th of July, ní àjọ ọjọ́ náà tí bàbá ọmọ ń sáré kíjokíjo. Ọjọ́ ìyá kò lè ga kò bẹ̀rẹ̀ ká tó dọ̀bálẹ̀ kó tó dọmọ. Ọjọ́ ẹbí kò rí mú mi, wọ́n sì gbọ́gbẹ́ ọmọ tán kan tó tura. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà tàbí Ibrahim Mubarak Adesina sáyé, ọmọ ọlọ́jọ́ bí òní. Happy wonderful birthday celebration. I pray may the Lord continue to bless your new age, inshallah. Ibrahim Mubarak Adesina, ìwọ lọmọ ọlọ́sùn Àpòmù, ọmọ lámẹ́rù, ọmọ ayígbèlá, ìwọ lọmọ ọlá, ọmọ paraporo, ọmọ jànjàn kìtì, ìwọ lọmọ rálẹ̀ òrọ̀mú òrọ̀mú tán ọmọdóyin mọ́ ọ lẹ́nu, ọmọ àbọ̀kẹ́ díẹ̀ so ni wọ́n kí wọ́n lé baba tó bí ọlọ́mọ. Ilé baba tó bí ọlọ́mọ kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lágbolé yóò sì ní dáwó láṣẹ Èdùmàrè. Ọdún yìí kò ní jẹ́ àṣemọ́ o, ò ní di ẹrù àrùká, aga rẹ kò ní ṣòfò láàrin akẹgbẹ́, inshallah. Ibrahim Mubarak Adesina, kíkì wá láti ọ̀dọ̀ àwọn òbí rẹ̀, Mr and Mrs Ibrahim, ni wọ́n ń kí ẹ̀kọ́ ayẹyẹ ọjọ́ ìbí òní, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó fi ẹ̀ta wọn lọ́rẹ gẹ́gẹ́ bí ayọ̀ ńlá alálùbáríkà ọmọ ló sì jẹ́, tí wọ́n sì gbàládùra wípé ayọ̀ rẹ kò ní di fíafíà, igúnnigún kìkúléwé, ò ní kúrèwérèwé, aga rẹ kò ní ṣòfò, ò ní fàìsàn lògbà, ẹni ẹlẹ́ni kò ní gbàṣẹ rẹ ṣe. Àlékún ọgbọ́n, ìmọ̀, òye àti àìkú tí ṣe baálé ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí gígùn ni ó máa bá ọ. Àṣèyí ṣàmọ́dún, long life and prosperity.